Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Wọ́n ti ń bọ̀ already. Alhaja Risikat Ejide Adébáyọ̀ Salami. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká kúrò ní ọ̀nà yẹn. Bàtà, please, can you listen to me in it? Because I just got back from London, please. I want to make this way to the iron. You know, anyway. Ẹ jọ̀ọ́, this road there, àwọn èèyàn tí wọ́n wà ní ọ̀nà yìí, ẹ jẹ́ kí á fi ọ̀nà yìí sílẹ̀. Ẹ jọ̀ọ́. This road meant for
Àkí MDA ní orí ẹgbẹ́ àgbáyé wọ́n dàgbà ní ọ̀dọ́.
Èyí àtọ́ wà tọ́. Èyí àìkú, èyí àìrùn. Ẹgbẹ́ ìjọ wà mọ́lọ́, wà mọ́lẹ̀gẹ̀, wà mọ́ tìmọ̀ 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 lè fi ojú àkùdà alágẹmọ wẹ̀ sábùdà ọ̀rọ̀ àkàkọ́
Ó ń bẹ lára mi, ọ̀wọ̀ pẹ̀ ń bẹ lára mi.
Onílé mo kágò àgòyà. Onílé mo kágò Torí ewúrẹ́ dúdú ló wọlé tí kò kágò.
àgòyà. Ó dẹ̀ wá múso.
Àgùntàn funfun gbọdọdọ ló wọlé tí kò kágò.
Ó dẹ̀ wá múso.
Àdánù òrìṣà. Orí ọ̀wọ́lé mo kágò kí má bàa jẹun múso. Torí ilé tí mo kọ́, ó Ọ̀nà tí mo ó dọ̀nà àlà.
dòde owó.
Àpótí ìjọsìn gbogbo, ó dòun àkúlọ̀bọ̀. Ní ìmọ̀ sí kọ́lé, ní ìmọ̀ yẹ. Èyí tó bá ní kọ́mọ alágẹmọ lábẹ́ ẹni, alágẹmọ àjẹmọ àkúlọ̀.
Tàbá ní kàmú wàrà kàsí lálẹ́ odò, wàrà kàsí lálẹ́ odò, àbọ̀dọ̀ lọ, ìkíni
kíni, ojú kúrú fún ẹtì tóun tó ń ṣe ní.
Àṣálẹ́ ayé, tóun tó ń ṣe ní àṣálẹ́ ọ̀run.
Ojú kùtù, ẹni tóun tó ṣe Ní lọ́wọ́lọ́wọ́, ẹni tọ́ ni owó wa.
ṣe ibẹ̀. Káṣà ilẹ̀ wa ga, ọ̀pọ̀ ènìyàn ni ó bá wa káṣà ilẹ̀ wa ga.
Thank you very much. God bless you. We need to move forward. We need to go from here right now. Thank you, Mr. DJ. God bless you. Alhaja Risikat Ejide Adebayo Salami. God bless you. Thank you very much. Yeah. DJ, are you now on shut the fuck up something? Drop that shit. You know. Are you mad of something? Now me get Zazu. Are you mad of something? Now me get Zazu. Now me dey answer the program. Are you mad of something? Now me get Zazu. You wanna fucking shit, you get me? Okay, kí lorúkọ school tó lọ yẹn ni Poly, Poly, Poly tẹ́, Poly, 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 Poly. Thank you, Eyo, all the way from Ìsàlẹ̀ Èkó, Arúmisálẹ̀ Gbẹ̀lẹ̀gbẹ̀, ibi tí igi owó gbé so. God bless you. Kamilu Popo, Kamilu, DJ, oya drop that beat.
Ẹ lọ jókòó.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.